Àjùlọ pé mo jù ẹ́ lọ nǹkan tí mo lè rí pé Naira fi wọ̀n. So the main joy ni pé wọ́n di etí ẹ̀, kò gbọ́ advice. Àwọn tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nìsín, ẹlòmíín ń fojú ẹ̀ pé, ah, it's one of the most something tó yẹ pé ọmọ yẹn ń face. Wọ́n pè ṣé mo lè sọ̀rọ̀ nípa Naira, because èmi àti Naira, we have discussed a lot, but it's over 1.5 years now. He give me his number, but I cannot have access to call him. That is the disadvantages of Naira now. Pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ lóòótọ́ with àwọn nǹkan tó ṣẹlẹ̀, bóyá ó wà níbì kan, wọ́n ṣe lọ́wọ́, wọ́n ṣe gbá Naira, wọ́n ṣe nǹkan tó yẹ pé a lè sọ pé, ah, èèyàn burúkú àbí ó lépa láti pa ó kọ̀ fi àjùlọ wọn ni àjùlọ pé mo jù ẹ́ lọ ní nǹkan tí mo lè rí pé Naira fi wọ̀n. Kì í ṣe pé bóyá ó wà nínú àwọn tí ó ṣe. So the main joy ni pé wọ́n di etí ẹ̀, kò gbọ́ advice. That is the only thing tí mo lè rí. Naira kì í ṣe. So mo wá wò pé tí n bá sọ̀rọ̀ nípa Naira sí, ṣé Naira pẹ̀lú nǹkan tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́, because àwọn èèyàn náà fẹ́ gbọ́ pé, ah, Naira, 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 Naira ni. So okay.